Ẹ̀yin talájíkẹ́, wàhálà ẹlòmíì ò mìíràn lọ́rọ̀ ọjọ́ òní o, tí ọkọ rẹ tàbí ìyàwó rẹ tó post àbí tó sọ pé tóun bá táyé wá, ìwọ náà lòun ò fi ṣadé orí àbí lòun ò fi ṣèyàwó. Ìwọ náà ti rọ̀ pé òótọ́ ní sọ lẹ́ni tó jẹ́ pé ń tàn ọ́ ni. Ìwọ gan fúnra lára rẹ ọmọ pé wàá rí ò dáa. Léè tó sì wà lọ́dún ẹ̀ gan àbí léè tó wà lọ́dún ẹ̀, ọmọ pé kí n la yí ó sọ ni ò tí ì jí ọ kú o. Ọ̀tún aláyé tí ń bọ̀, ọ̀tún gànú ọ̀sọ́ tọ̀rọ̀ fún pé ọkọ mi ò, ìyàwó mi ò, ìwà rí ò dáa o, ì mánéjì ẹ̀ bọ́ gbé ni o. Ọ̀tún wá ní òun lọ́ọ́ tún fi sáde orí lẹ́ni tó jẹ́ pé nínú ọkàn rẹ tó o bá rí láyé mi gan, wàá rèrè tọ̀sà yóò ju ti gbagigbagi lọ. Alájíkẹ́ rí iná.